Àgbà kí n gbé níbi tí àlùfáà wa àgbà Sheikh Yahya, níbi tí wọ́n ti gbé, bàbá jẹ́ àwọn ni wọ́n mú máìkì lọ́wọ́, wọ́n gbé látọ̀dọ̀ bàbá wa àgbà Iléwú.
Adamallahu hayatahu.
Torí àwọn ni àlùfáà gbogbo wa níjòkó. Bọ́ọ̀bá rọ́ máa fa rẹ̀ tọ́lọ́ọ̀rá àfa rẹ̀, eré ibú lórí wọn. Àmọ́ tọ́ bá rọ́ máa fa rẹ̀ tọ́ gbà pa àfa ẹ̀ lórí, oríire lórí ni.
Masha Allah.
Orí ibú yẹn sì ṣe ń tí a fowó rà. Oríire là á máa fi owó rà, wọn kì í fowó ra eré ibú.
Hayyakumullah.
Bàbá wa àgbà Eléwú.
Adamallahu hayatahu.
Asheikh Abdulkadir, kí Ọlọ́run mọ́sá jẹ́ kí a rí i pẹ́.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Man shabaha abahu fama zolam. Ọmọ yòówù tí ó bá jọ bàbá rẹ̀, mọ̀sánjó ní ipò ọmọ náà ṣàbùsí ni. Gbogbo ìwà àti ìṣe àti ìrìn àti ìjòkó, kò sẹ́ni tó kù tẹ́ kó lára bàbá wa àgbà Eléwu tàná. Mọ̀sánjó ní ìjọ ọmọ wa dọ̀ wọn wípé bẹ́ẹ̀ yẹn bá pàdé wọn láàgìn alẹ́, yóò sá padà, yóò ní bàbá Eléwu ń bọ̀ wá bẹ Eléwu.
Allahu akbar.
Ọba tó ṣe yín bẹ́ẹ̀, oríire tí ẹ ṣe lára wọn tí ń bẹ lára yín lónìí, Ọlọ́run oníjọ́ bàjẹ́.
Àmín.
Alibarikola ya nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òkè yín púpọ̀. Àfáwa ìmáàmù wa àgbà ojú ẹkún òkè.
Adamallahu hayatahu.
Àfáwa kalẹ́, ọlọ́mọba wa san yín lẹ́san olóore.
Àmín.
Wọ́n bá wa sọ bàbá wa àgbà, bàbá wa ìmáàmù àgbà ojú ẹkún òkè tí wọ́n tún jẹ́ ìmáàmù Zẹ́nzọ̀, ìmáàmù Al-Masjidayn.
Hafidhahullah.
Tí ẹ̀ ń ṣe náà tẹ́ ń ná bá ayé wọn.
Masha Allah.
A ní pè yín náà ìbí, wọn ò gbọdọ̀ pè yín náà ìbí, torí wípé náà ìbí ń bẹ lọ́tọ̀, ẹ̀yin gángan ni ìmáàmù. Torí ẹ bá ti dúró ń bẹ̀, bàbá wa ìmáàmù ló dúró ń bẹ̀ ni. Ìjọ tí ọba sẹ́yìn bẹ̀ mọ́ ni wọ́n ẹsẹ̀ kú náà ìbí. Ọlọ́mọba wa pẹ̀lú yín.
Àmín.
Bàbá wa alfa wa àgbà Mudiru Haruna Rashid.
Adamallahu hayatahu wa dawlatahu.
Ọmọ babalágége.
Hafidhahullah.
Ọlọ́mọ sábà wa dúró tì yín.
Àmín.
Ọlọ́mọ padà lẹ́yìn yín.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo àwa tí a tẹ̀lé wọn ní àwa ọmọ kéwú àtàwa mudarrisun, gbogbo àwa ọmọ kéwú là ń jẹ́ fún wa. Ọba tó fi ń ṣe ọ̀ṣọ́ fún wa, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú.
Allahumma àmín.
Irun kò dúró gbóore, ọlọ́mọdé ó hù lára yín.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ̀rọ àwọn tí ń dúró ti baba alágége lọ́hùn, ẹ̀ wo bí ti ń dáa fún wa. Ọlọ́run tí ń dáa fẹ́yìn náà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Ọlá Muhammad látòrí àmín èdórí sha'ir lórí gbogbo ẹ̀yin àfa ayéhà tadris, Ọlọ́run ò ní dààmú yín.
Àmín.
Ọlá Muhammad Rasul ẹ̀dá kan jòkó lẹ̀. Gbogbo ẹ̀yin àlùfáà, mo kí ìkìláàsì, mo kí gbogbo yín. Mo wá kí àfa wa àgbà àṣírí.
Sirrul asrar.
Sirrul asrar.
Masha Allah.
Ọba tí n ti ń ṣe báyìí.
Alhamdulillah.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti faragbolẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run ò ní sọ pé òun ò ṣe má.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá máa fa àṣírí, ẹni tí máa ń ná iná ni tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, kọ́dà kó tó rí báyìí, ẹni tí máa ń ná ni. Bẹ́ẹ̀ yẹn bá sì ti ń ná, yóò tún máa rí sí náà ni.
Masha Allah.
Ọlọ́run tó jẹ́ máa rí sí i.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bàbá wa Asheikh Al-Imam Yahya Adamu Zani.
Adamallahu hayatahu wa dawlatahu.
Bàbá wa ìmáàmù ní àyégbàmí.
Adamallahu hayatahu.
Ọlọ́run kí ó kún yín, kó ṣàánú yín.
Àmín.
Àwọn Yorùbá máa kọ̀wé kan wá ní wọ́n bí mi lé ọ, wọ́n bí ọ lé mi, inú rẹ̀ ń dùn tí mo ti fẹ́ràn rẹ náà. Aṣíwájú dáadáa iná ní fún àwọn èrò ẹ̀yìn.
Alhamdulillah.
Ẹ̀tún wa jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ gbogbo tí ń jẹ́ àfà, khususan ẹni ó bá jẹ́ olólùfẹ́ Babalágége.
Masha Allah.
Ẹ tán sí ara rẹ̀ tẹ́ ẹ̀ ní ríra yín má pẹ̀lú.
Allahu akbar.
Èmi rí bẹ́ẹ̀ látara tèmi, baba Haruna Rasheed náà rí bẹ́ẹ̀ látara tiwọn náà. Ọlọ́run tí ó padà lẹ́yìn látàná, ẹ ti ń lò ó bọ̀ wá ń jọ́ tẹ́ ẹ ti ń lò ó bọ̀, gbogbo ọdún tí lọ́ọ́ kà ni wọ́n kà fún yín.
Ọdún gorí ọdún, oṣù gorí oṣù, Ọlọ́run ò sì dáṣẹ́ rẹ̀ dúró.
Alhamdulillah.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run kò ní dúró láéláé.
Àmín.
Ọwọ́ yín bẹ ní àyè tá a wà yìí, àbí ká pé ọwọ́ yín gan-an òun làyè tá a wà yìí. Gbogbo bẹ́ẹ̀ ti ṣe àti bẹ́ẹ̀ ti ṣe lọ́sàn-án lóru, Ọlọ́run ò ní dùn yín ládàá rẹ̀.
Àmín.
Nínú àwọn àfáà tí ó ṣẹ́kù tá a máa fi rántí àwọn àfáà tí wọ́n ti lọ inú ẹ̀ lẹ́wà, ẹgẹ́ bí mi ti máa sọ pé ẹ yìí sá àfáà tòde òní, àfáà tàná ni.
Masha Allah.
Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú o.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run akídọ́kítọ̀ wa náà, Ọlọ́run bá wa kí yín.
Àmín.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Gbogbo tí ń jẹ́ bíi alóńgẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run àwọn ẹni ẹbí akéwkéwé, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run afáwa Tajudeen akíyín Amawi àti gbogbo àwọn jama wa, akí àwọn ìyá ọmọ wàlímà, akíyín lápapọ̀, ìyá lẹ́kan àti gbogbo yín, akíyà wàlíyà, ìyá wa Ọlọ́run dákun, akí ẹ̀yin náà, akí gbogbo ẹ̀yin jama lápapọ̀, Ọlọ́run ò ní fi yín kalẹ̀.
Amawi.
Àwa kí àlùfáà wa Abdul Hakim, Ọlọ́run ò ní fi eléyìí sòpin dáadáa.
Àmín.
Bá a ti bẹ̀rẹ̀ yìí lọ́dọọdún, Ọlọ́run ò ní jí ó dúró.
Àmín.
Ò ní ṣẹ́kù ọdún kan tá a ní máa ṣe báyìí.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ̀ ń bẹ lẹ́yìn àfáà Mahmud, gbogbo yín pátá mú kí àtẹ̀yìn tẹ́ jẹ́jẹ́ máa wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Pẹ̀lú ọjọ́ tí ó ti lọ, baba Amagaji, baba Amagaji ń kólòbó, baba ti sá sẹ́yìn ni, ń fojú wò wọn, ìrí wọn ń jòkó mà. Baba wa àgbà ń kólòbó, ọlọ́mọsàdí àríyìn pẹ́ o.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àgbàlagbà dáadáa ní àpadà sí ikú, Ọlọ́run oníjó lé bá. Ẹ dákẹ́ bá pè wọ́n kó wọ́n á jòkó lẹ́gbẹ̀ẹ́ yà yìí, wọ́n dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ wá jòkó báyìí. Ẹ yìí sẹ́ni ẹ̀yìn, ọlọ́mọsàdí àríyìn pẹ́. Naam, mo ti sálámà ayé bẹ́ẹ̀ kọ́.
Àwọn ọmọ oníwàlímà.
Àwọn ọmọ ní wàlímà, Alukuraani ni wọ́n ké.
Hayakumullah.
Alukuraani sì rèé kọ́sìm.
Hayakumullah.
Ayasari bá ń yá ṣe ní fàájì ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة.
A kọ́sìm yẹn tí ì débẹ̀ wọ́n bá mú takàdá ọwọ́ rẹ̀ kákan ròyìn kí ni ń jẹ́ alukur'an ká tó bọ́ síbi am hasibutum an tadkhulul janna. Gbogbo àwọn làbẹ́ wà lìjánná, wọ́n sẹ́ni tí ò wà lìjánná nù wa. Àmọ́ alukur'an.
إن القرآن الكريم
Alukur'an táwọn ọmọ àyíká yìí.
هو كلام الله.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
المنزل على قلب رسولنا محمد صلى الله عليه وسلم.
Alimunazzal lolo.
على قلب رسولنا محمد.
Àyàtọ̀ tí ń bẹ láàrin al-inzal wa tanzil. Inzalu alukur'an láti Baitul Ma'mur ila lawhil mahfuz. Amma tanziluhu wa nazzalnahu tanzila. Díẹ̀ díẹ̀ Ọlọ́run ń sọ kalẹ̀ fún Ànábì.
Allahu alayhi wa sallam.
Náà èyí ń mọ abẹ́ kó lù.
إن القرآن الكريم هو كلام الله المنزل على قلب رسولنا محمد وهو معجزته الخالدة.
Èmi ti sọ fún ọ pé Sheikh Haruna Rashid Almudir, ìmọ̀ ni wọn, àwọn mímọ̀ ní sì ń tẹ̀lé wọn. Tọ́ba wa kà á, ọmọ wa kà á léyìí tí wọ́n lè máa sọ wípé bó ti rí nù.
إن القرآن الكريم
Yá ṣe ní tìrázà.
هو كلام الله المنزل على قلب رسولنا محمد.
El kilo pé.
المنزل.
Kọ́sìm.
أكرمكم الله.
El kini.
المنزل.
Inna al-Qur'an, al-Qur'an kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ni. Al-munazzalu ala
قلب رسولنا محمد.
Asọ̀kalẹ̀ sínú Ọkàn Ànábì wa Muhammad.
وهو معجزته الخالدة.
Ń bọ̀, ọkàn la sọ ọ́ sí, kìí ṣe ahọ́n rẹ̀ la sọ ọ́ sí. A sọ Alukur'ani kalẹ̀ lórí ahọ́n Ànábì, a sọ ọ́ kalẹ̀ sínú ọkàn rẹ̀, ni wọ́n ń gbé jáde pẹ̀lú ahọ́n fámìlì rẹ̀, ahọ́n ìlú ẹ̀. Tọ́ba yẹ pé Ànábì bá jẹ́ èbó, èbó la Alukur'ani ó jẹ́. Bá Ànábì bá jẹ́ Haúsá, Haúsá ni Kur'ani ó jẹ́. Bá Ànábì bá jẹ́ Yíbò, Yíbò ni Kur'ani ó jẹ́. Izan èdè Lárúbáwá kọ́ ni Alukur'ani fi sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ó sọ̀kalẹ̀ bilkalami nafsi, inú ẹ̀mí, inú ọkàn. Nazala bí arruhul amin ala qalbika.
لتكون من المنذرين.
Inú ọkàn lọ́sọ̀ọ́sí, kìí ṣe ahọ́n, torí pé Ọlọ́run yìí ṣe Lárúbáwá, Ọlọ́run ò lédè, Ọlọ́run ò ní lóga, Ọlọ́run ò ní harafi, torí harafi ṣe ń makhluk. Ó ti ń gbà tá a bá ti ṣe ìsinádù harafi sọ́dọ̀ Ọlọ́run, ń jásí wípé Alukurani ti di makhluku nù ni. Ó ti bá ń falẹ̀ iyasu billahi min maqalatina kahadhihi. Ó ti bal huwa kalamuhu almunazzal ala Rasul ala qalbi rasulihi. A sọ kalẹ̀ sínú ọkàn rẹ̀, kó máa wá fi èdè rẹ̀ gbé jáde ala lisani qawmihi, ala lisani arabiyyin mubin. Wal-Qur'ani ti wá jásí wípé èdè Lárúbáwá ló fi jáde látàhán ẹni tá a sọ fún ti ń jẹ́ Lárúbáwá ni.
وهو
Ń bọ̀ ọwọ́ sọ́ǹkì. Nígbà tí èdè tiwa tí a ń sọ jáde ní Yorùbá tí ń lámì tó ń ṣiṣẹ́, èyí tá à ń pè ní gbólóhùn, èyí tá à ń pè ní àyájọ́, èyí tí wọ́n ń pè ní ọ̀fọ̀, tẹ́nìkan kọjú sí igi mẹ́rin tí ó ní kígi ọ̀pá kò nísìnyí tí ó sì pàkó. Wọ́n wàá pa ẹnìkan wá pé àyè sa igi lọ́gbẹ́, àyè ta ògùrọ̀ lọ́fà, ẹnìkan kó kinní kan ti alábàáhùn, bọ́bá pa gbólóhùn nìpọ̀ tọ́ba fi pàṣẹ fún nǹkan nǹkan òun sì ṣe. Ńgbà wọn ajá sí pé just ordinary èdè tiwa lásán ń ṣiṣẹ́ tá a bá lò. Kí wọ́n ní kí èdè tí ń jáde pẹ̀lú ìmísí Ọlọ́run, báwo ni ó ṣe ní máa ṣiṣẹ́? Ìdí rẹ̀ tó fi já pé bàbá mú Alukur'an àyà yòówù tábà wò lè mú yóò máa ṣiṣẹ́. Now
وهو معجزته الخالدة.
Ẹ̀hẹ́n. Huwa mu'jizatuhu al-khalida.
الخالدة.
Mọ́lá fẹ́ ṣe dìrásà rẹ̀ ni. Àwọn mùjísà ti lọ tọ́pọ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ni wọ́n ní mùjísà wọn. Àyíṣà onítìẹ̀ yubri ul akmaha wal abrasa wa yuhyil mauta. Tí Ànábì Ìsá bá mú ọwọ́ rẹ̀, ẹni tí ẹ̀tẹ̀ bá ń bẹ lára rẹ̀ tó bá ti fi pa, kí lẹ́tẹ̀ ń ṣe? Ẹni tí ojú rẹ̀ bá fọ́, bọ́ bá fọwọ́ bọ́ lójú, kí ni ó ṣe? Yọlá. Ẹni tí nǹkan bá ń bẹ lérí ẹ̀, ọgbẹ́, tó bá fọwọ́ ra, yọlọ. Ẹnu tí sáfìgbà yìí náà nù, òun ló jẹ́ ọ́sẹ́ kùdù ní. Ànábì Mùsá ọ̀pá tóun bá jù ú lẹ̀ yóò dejò. Ó ti bá wọn yóò di ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá fẹ́ kọ́ dà, tó bá ti ọwọ́ bá bíyá, tó bá nà jáde yóò di funfun. Ẹnu tí Ànábì Mùsá fi gba iyì láyé rẹ̀ ńgbà tí ń bẹ láyé nù, tí ń jẹ́ mùjísà rẹ̀. Mùjísà ní ń jẹ́ ńjọ́ náà. Ìgbà tó ti kú láyé, mùjísà ń kú pẹ̀lú rẹ̀. Tí Ìsá mùjísà ni, níjọ́ tó ti kú láyé, mùjísà ń kú pẹ̀lú rẹ̀. Kò sí ọmọlẹ́yìn Ìsá kan tí ó lóun fẹ́ la ojúmọ́, kò sí ọmọlẹ́yìn rẹ̀ kan tí ó lóun fẹ́ fọwọ́ ra adẹ́tẹ̀ mọ́. Wọ́n bá lọ ọmọ ojú làtọ̀ ń jọmọlẹ́yìn Jésù, yà kú ọ lọ sí ọ̀nà Gàmbàrí ń bẹ̀ wọn.
Ọ̀rọ̀ àwọn afọ́jú ń bẹ̀ máa là wọ́n lójú, kó máa jẹ́ physical, kó máa jẹ́ stage making. Gbogbo ẹ ti lọ. Anabi dá anabi ẹ Nuhu, ọkọ̀ ojú omi rẹ̀ tó ṣe ó ti lọ. Gbogbo àwọn anabi Ọlọ́run wọn kú pẹ̀lú mùjísàtù wọn ni. Amma mùjísàtù nàbí sallallahu alayhi wa sallam hiya al-mu'jizatu al-khalida. Mùjísà tí ó máa lọ gbére òun ni mùjísà al-Qur'an. Ló fi jásí wípé tíra rẹ̀ nìkan òun ló ṣẹ́kù tí ò sí ìdọ̀tí kankan bẹ̀. Gbogbo tíra àwọn tó ṣáájú ó ti yé bá wọn harafa rẹ̀, taharifu bá wọ́n fi kún, wọ́n yọ mí kú mbẹ́, wọ́n chẹ́ǹjì omi. Alukur'an bó ti wà yìí, kò sí bẹ́ẹ̀ àti ma ọ̀rọ̀ sọ tó láyé tó lè hun ọ̀rọ̀ sí alukur'an lẹ́nu. Kọ́ wa dòde, kọ́ wa fẹ́ máyà kan wa, kọ́ wa rò lérí. Ẹni tí ò ma ìtumọ̀ kéwú á mà pé n ti ń kéye sí alukur'an. Ẹni tí ò ní mímọ̀ kéwú yọ mà pé á n ti lágbájá ń wí Yorùbá alukur'an ni o. Àkò dùn létí, kò ní dùn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin alukur'an àti àdìsí nù ni. Kò sí dọ̀ọ́yìn fún alukur'an, sọ̀híhù ni. Àdìsí ní jẹ́ pé ọ̀kan sọ̀hí, ọ̀kan dọ̀ọ́yìn, ọ̀kan mursal, ọ̀kan kílẹ̀ ń pè é mawdu', ọ̀kan marfu, ọ̀kan muzalzal, ọ̀kan gbogbo ẹ̀yin lẹ́pin. Alukur'an ò pín. O ti bá wọn sọ̀híhun fi sihhati. O ti yé báwọn wọ́n sọ̀híhù kan lẹ́yìn rẹ̀, ẹ̀ sọ̀híhù kan ba'da kitabillah. Kò sí tíra kan tí ń jẹ́ sọ̀híhù mọ́ lẹ́yìn alukur'an nìkan. Torí mo lè mo ṣe dúró yìí nísìnyí, bàbá wa ilé mo lè hun àdìsí lérí báyìí. Tẹni qala rasulu sallallahu alayhi wa sallam, anabi wa Muhammad sọ wípé idha qama abdun min manamihi fasami an-nidaha ìníga munadi yunadi ọwọ́ ahun wọn ni sadaqa rasulul karim. Àwọn yóò ṣe ní sallallahu alayhi wa sallam. Ìwọ ni kan lọ́ọ́ ma wípé irọ́ lọ pamọ́ ànábì.
Rawahu Dailami.
Rawahu Dailami àbí rawahu Ibnu Majah. Akànrọ́ a sì wárí wa, a wàrọ̀ wí fún, a wà sanadi fún, kọ́dà a tún lọ síbi sọ̀hí. Amalukurani ò ṣe é ń bẹ́ẹ̀. Níbo lọ fẹ́ rún sí? Báwo lọ fẹ́ pè é? Ta lọ́kàn sọ ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ tẹnìkan. Àwọn alárúbáwá gan kálíkà nàbí o tó kù láyé, Ọlọ́run fẹ́ tẹ́sítì wọn wípé ǹjẹ́ bá náà ìbá lọ tán tí wọ́n lè rí Alukurani hun, tí wọ́n lè rí hun. Ọwọ́ ni wà nábì bá ń challenge wọn, ẹ̀ tahadiya nu challenge wọn pípé fa'atu bẹ̀ ashirin min mislihi, bẹ̀ ashiri suwarin min mislihi. Ẹmú súra 10 wa tó lè dà gẹ́gẹ́ bí Alukurani. Gbogbo wọn gbìyànjú, wọn àrí mú wa. Ata kí la ń pè é, Walidu ọmọ Mugira, gbà tí ń kọjá lọ tọgbọ́tà nàbì ń ka Kurani, kọgbà fún ànábì, gbogbo wọn gbà. Gbà tí wọn ń kọjá lọ, ọwọ́ agbọ́tà ànábì ń ka Kurani, ń ka ń ka, ọwọ́ adúó, ìwà ń sẹ́ mà, ìwà ń sẹ́ mà, olóhùn ọ̀gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí. So àwọn sì ní ìdílé wọn, ìdílé Quraysh, àwọn ní Hafsa ul Arab. O ti bá wọn yatakallamuna bilugatil arabiyyatil fusaha. O ti bá wọn arabiya wọn òun lọ́la làáfíà jù. So ala hadhihi lugha unzila al-Qur'an. Lérí lóga àwọn yìí gan làlùkùránì wá sọ̀kalẹ̀, tí èyí ṣe pé bọ́yá ayẹsẹ̀ máa sọ wípé ẹ bá wa túmọ̀ eléyìí àgbọ̀ eléyìí. Ó tún wá gbọ́ alukur'an, ó tún wá ń ṣe mà tẹ́ ma pé ọmọ túmọ̀ ẹ̀ ńgbà tó yẹ pé de rẹ ni àyè bẹ́ẹ̀ kọ́, ó ń gbọ́ yé bọ́ ó ń ṣe mà wípé kí ọ̀rọ̀ ó tòjọ báyìí, ká hun ọ̀rọ̀ báyìí, àwa alárúbáwá àyè sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ jásí wípé ibìkan ní ti ń wá, ibi tí sì ti ń wá ibi tó jù wá lọ ni. Ó wá padà délé, wọ́n sọ fáwọn yòókù rẹ̀ wípé ya ma'ashara Quraysh, ẹ̀yin Quraysh, ọlọ́ba Abu Jahali, Ọlọ́ba gbogbo àwọn Abu Sufyan, gbogbo àwọn kibaru Quraysh, ọlọ́ba wọn. Ó ní laqad sami'tu min Muhammadin, sọ̀rọ̀ kí Muhammad ni ó pè kò ní pè ń Rasul torí kọ́ gbà pa nàbì ni. Laqad sami'tu min Muhammadin kalaman, ó ní mo gbọ́rọ̀ kan lẹ́nu ànábì ń bẹ̀ ń bí ó jòkó sí, òun ló jẹ́ ń pẹ́ dé. Ó ní laysa min kalamil jinn, ọjọ́rọ̀ àlìjánu, wàlá min kalamil ins, kò sì jọ ọ̀rọ̀ àwọn èèyàn. Ó ní wàláhi, Ọlọ́run fọlọ́run búra, inna lahu la halawa, ọ̀rọ̀ yẹn dùn púpọ̀, wà inna alayhi la tulawa, wà inna a'lahu la musmir, wà inna asfalahu la mugdik, fa innahu ya'lu wala yu'la alayhi. Ọlọ́rọ̀ yẹn kọjá kápé ara wa kan ní ó sọ̀rọ̀ yìí, ọmọ àbúrò wa ni lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ tí ń sọ yìí ọjọ́ ọ̀rọ̀ tá à ń sọ nù fámìlì wa rí. Ọ̀rọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀, wọ́n bá ní ẹ̀hẹ́n, ó ti fẹ́ kó ọlọ́kọ́hún, Ọlọ́run ọgbà fún o. Àmọ́ òun yìí ti ń sọ yìí pé ọ̀rọ̀ yìí kọjá báwa ti sọ̀rọ̀. Ara mujisa alukurani ni tẹ́fẹ́ jẹ́ alimujisatul khalida. Gbogbo àwọn tí ń tọ́ kurani jọ kurani ti ń bẹ láyé, bẹ́ẹ̀ bá tó fẹ́ túmọ̀ rẹ̀ lọ́la, ẹ̀ tún bá túmọ̀ rẹ̀ ní tuntun ni. Tẹ́ máa pé gbogbo túmọ̀ nǹkan, wọ́n bá ń túmọ̀ nǹkan wa ni à mo ti gbọ́ túmọ̀ yìí lánàá. Ìtumọ̀ alukurani kọ́ wọ́n bá tu fún ọ lónìí, tó bá tún tu fún ọ lọ́la, yọ dàbí ìgbà tó ọ̀gbọ́ lánàá. Òun ni gbogbo àwọn Sheikh Adamu tú, òun làwọn Sheikh Kamali tú, òun ni wọ́n làwọn Sheikh Yahya tú, òun làwọn bá àgbẹ̀ eléwú tú, òun gbogbo àwọn àfa tú tú tú, òun làwọn náà tún tú lónìí, làwọn ọmọ tí ń bọ̀ lọ́la náà ó tún máa tú. Kọ́ wá sí tíra téèyàn lè ṣe láyé tí ó máa jẹ́ tuntun mọ́ létí àwọn tí ń bá ń rí, àbáwọn tí ń bá ń wò, àbáwọn tí ń bá ń gbọ́. Alukurani nìkan náà ni ó máa jẹ́ tuntun gbogbo gbà. Làfà ní Sayyidina Ali, òun ló wá sọ ọ̀rọ̀ wípé alukurani yìí o, Gbólóhùn Ọlọ́run ni.
Kitabullah. Fihi naba'u man qablakum.
Ìró àwọn tó ti ṣáájú ń bẹ ń bẹ.
Wa khabaru ma ba'dakum.
Ọ̀rọ̀ àwọn tí ń bọ̀ wá lọ́la ń bẹ ń bẹ.
Wa hukmu ma bainakum.
Ìdájọ́ tẹ́ ẹ máa fi lo ayé lónìí ń bẹ ń bẹ. Ń bọ̀ Farabalẹ̀ tẹ́ máa pé nǹkan mìíràn tó ń bọ̀ lọ́la tó alukurani ti sọ kalẹ̀ tí èdè èyí tá ń lò lọ́wọ́ lónìí ó ti sọ látànà, èyí tí tó ń bọ̀ lọ́la ó ti sọ kalẹ̀ tí èdè ó lè má bá wa, àmọ́ ti wà nù alukurani kalẹ̀, ẹ sì máa kọjá bẹ́ẹ̀ ní àbíjọ́ tí kìnìún wá kí wù rẹ̀ bá dé kẹ́ ẹ tó máa pé ntọ́lọ́hún sọ̀rọ̀ yìí.
Al-Qur'an.
Facebook tá ń lò yẹ alukurani ti sọ kalẹ̀ njọ́ tó dé la tó mà ó ti yé báwọn. Iqtarabati sa'a wa inshaqqal qamar, inshiqaqul qamar, òun ló bí Facebook yìí. Iqtarabati sa'a, àsìkò náà tó, ọjọ́ náà tó, torí nínú àwọn tí ó ṣẹlẹ̀ ní akhiru sáà, nínú alamatu sáà azugurọ, nínú ẹ̀ ní Facebook tá ń lò yìí.
Al-Qur'an.
Torí wípé anabi ti sọ pé yàtàkọ́rabu zaman, ó ti yé báwọn, wà yakrubul ba'id, ayé sàmánu ó sùn mara wọn, ìgbà ó sùn mara wọn, ntó dínà yóò sì máa súnmọ́ wa. Bàbá wà nù lẹ́nìsì níjọ́ wọn ànábẹ́yẹn bá wà lẹ́kọ̀ọ́, ẹ kọ lẹ́tà sí, lẹ́tà lè lo ọ̀sẹ̀ kan kó tó dé lédè pa afẹ́ síyàwó. Ẹni wọ́n wà nílùú èbó ẹ̀ ní rí ẹ̀ ní gbúrú ẹ̀, a máa lọ post office láti pé ká lọ lè rìsífù lẹ́tà. Nígbà wọ́n yá èyí ń kó mbẹ́ ọdọ̀rọ̀ fóònù àwọn itel àbí kílà máa pè àwọn ṣéèkì yàyà, àwọn nú àwọn tán kọ́ lù ní wọ́n wà, àwọn fóònù láìláì nú àwọn tí wọ́n kọ́ lù táwọn èèyàn máa wá pé síwájú ọ̀dọ̀ wọn, wọn kálukọ́ wàá pàdé àwọn èèyàn wọn tí wọ́n wá rìsífù kọlù wọn. Nígbà wọ́n yá sẹ́lúlà dé, sẹ́lúlà wọn ọ̀jọ̀ gbà tẹ́ ẹ máa rìn kí ẹ máa wá sáfìsì tiẹ̀ kíkẹ́ tó kàn ní. Ẹni ọba ti wá ń lọ́tọ́ bá ti mú lọ́wọ́, àwọn míì tó fi yín wọn bá obìnrin sùn lọ rẹpẹtẹ nígbà sẹ́lúlà ni wọ́n kì í tọ́kẹ́ ẹ oníwò kan báyìí, ẹni ọba ti nú lọ́wọ́ tó nǹkan kọ́ pé GSM, ẹni ọba ń lọ àwọn kan tó ń ládùúgbò wa láwọn bọ̀dá wa kọ̀ọ̀kan, àwọn obìnrin wa lè tò sílé wọn, wọn a máa fẹ̀yìn míì lélẹ̀ kó tó di wípé yóò rìsífù kọ́ọ̀lù ẹni ọfẹ́ bá sọ̀rọ̀. Nígbà ọ̀ya lọ́wọ́ di wípé kìnìún yìí wá súnmọ́ wa, àwa gbé lọ́wọ́ ńgbọ̀ yín wọ́n dé, lọ́wọ́ di wípé àwọn yẹn wà ní ẹni ọba ti ní fóònù ìyàwó kejì ló ní nì. Bẹ́ẹ̀ yẹn bá ẹ èní débi fóònù, bẹ́ẹ̀ yẹn bá ní fóònù ìyàwó kejì nu, ọ̀tọ̀ ń bùkátà tìyàwó, ọ̀tọ̀ ń bùkátà fóònù ẹ̀, fóònù náà kọ́ wá di ti gbogbo wa wá ń lò lónìí. Ó wá di wípé fídíò dé, Níbẹ̀ WhatsApp dé níbẹ̀, Facebook dé, gbogbo nǹkan tí ó sún nǹkan tó jìnnà ma wa nbẹ nu àdìsí anabi, ẹsẹ̀ nbẹ nu alukur'an pé iqtarabati sa'a wa inshaqqal qamar.
فيه نبأ من قبلكم وخبر ما بعدكم وحكم بينكم. القرآن الكريم هو حبل الله المتين.
Alukur'an yìí Òun ló kun Ọlọ́run tó yí.
وهو الذكر الحكيم.
Òun náà ní ìrántí èyí tí ó gbọ́n ju gbogbo ẹni olóhùn gbẹ lọ.
وهو الصراط المستقيم.
Òun lójú ọ̀nà tó dúró déédéé.
ومن ابتغى الهدى في غيره
Bá a bá ń sàdúà ihdina siratal mustaqim, alukur'an náà là ń sọ kó fi wá ma ojú ọ̀nà tó tọ́. Wọ́n bá ti fa alukur'an yé yàn, tọ́ba yìí ti fún yàn ní kúwà tadabbur àti kúwà tafakur, tọ́ba ti fún yàn, wàláhi làzim, ojú ọ̀nà ni ó bọ́ sí, kò ní sí ojú ọ̀nà. Kì í ṣe gbogbo àfa tá ń pè láàfa lọ́mọ alukur'an o. Kì í ṣe gbogbo ẹni tí ń ka alukur'an lọ́mọ o. Kì í ṣe gbogbo ẹni tó àyà rẹ̀ àyà dùn lẹ́nu ẹ̀kọ́ lọ́mọ o. Ẹlòmíì lè lóhùn tó dáa kọ́dà. Kì í ṣe gbogbo ẹni tí ń tú alukur'an lọ́mọ tí ń tú o. Ẹlòmíì ọkàn máa tú kur'an ni. Ẹ wá bí pé bí o dé ni ṣàlàyé ẹ̀ fún wa, kò ní rárá yẹ sí. So alukur'an tóbi, a lè máa tán, a ma kà á, ma ma lámàtúmà ni. Òun làwọn ọmọ yìí bẹ̀rẹ̀ yìí, wọ́n kàn ma kíkà rẹ̀, wọ́n yìí ma válù rẹ̀. Sheikh Abdul Hakim, wọ́n ma kíkà alukur'an tẹ́ kọ́ wọn yìí, àmọ́ àwọn àti ma válù ẹ̀. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wájú kí wọ́n ma válù tí wọ́n kà, torí pé kìrá alukur'an bẹ́ẹ̀ yẹn bá ń kà á tí ó ma túmọ̀ ti ń kà, kò lè gbèrè. Ó ṣe déédéé masalu alladhina humilu tawrat thumma lam yahmiluha kamathali al-himar yahmilu asfara. Bẹ́ẹ̀ bá ti wá ka Kùránì tí wọ́n ma túmọ̀ rẹ̀ nísìn, tọ́ba yìí ti wá bí àyà mélòó kan tí wọ́n ma fi ṣe kútúbà, wọ́n lè fi jẹ ìmáàmù, yóò sì máa ṣe wáàsí. Yóò wá sọ fájà náà sí pé kí àyà kan ọba ti wá ké gẹ́gẹ́ bó ṣe ké ni gbogbo túmọ̀ sí mẹ́mbẹ́ òfin kẹ́yìn àgbàlagbà. Wọ́n sá ké àbí kẹ́lómi ò lè gbọ́ késẹ́ẹ̀tì ṣé ùsàsì, àbí kọ́ gbọ́ kẹ́tà bá wà lájí àgbà àbí ṣé Adam, yóò wá wo bí wọ́n ti tú. Tàwílù làwọn lò, kọ̀mọ̀ pé tàwílù ni wọ́n lò, yóò wá rò pé túmọ̀ rẹ̀ gan-an iná lòun tú ni. Òun náà wá dóde. Bẹ́ẹ̀yàn bá ti wá lówó, Sheikh Haruna Rashid, ibi táyé ti bàjẹ́ dé lónìí, bẹ́ẹ̀yàn bá ti wá lówó nísìn, kọ́dà bí ọmọ ìtumọ̀ alukur'an, tó bá ti lówó yóò jókòó sáfù àwọn àfa. Gbogbo bí lọ́wọ́ ńbẹ́ ńlẹ̀ yìí náà, ẹni wọ́n bá ti lówó, kọ́dà òun ni wọ́n tún fọ̀ dọ́là lérí gbogbo àwọn onímọ̀ tí ń bẹ́ ń kalẹ̀. Ó wá di wípé bẹ́ẹ̀yàn bá di dókítọ̀ níbi mímọ̀, kò fẹ́ wúlò mọ́. Bẹ́ẹ̀ bá di pòfẹ́sọ̀, kò fẹ́ wúlò mọ́. Nígbà téèyàn gba pòfẹ́sọ̀ ń bi kéwú àtìwé, ó ní máa sàkọ́fà méjèèjì. Ẹgbẹ́ bẹ́ẹ̀ bá mẹ́yọ̀ kan rẹ̀, ọ bọ́ sí láwùjọ, ọ wá ní méjèèjì lọ́wọ́. Nkọ́yàn yunifásitì, nkọ́yàn ní education lọ́wọ́ ní yunifásitì lọ́wọ́, gbogbo bí wọ́n bá wulẹ̀ wà, ó ti sàǹfààní fáyé. Àbọ̀jẹ provost rí kíró ẹni bí ó wá jòkó lérí àga káàbọ̀ ń jálàbí tí ọ̀ ma kéwú kankan, ọkàn ìpè jálàbí lásán ní í ṣe, kóun náà wá jòkó tì. So ìjọ tí kinní òun bá tó yanjú, tá a bá ma àtẹ̀míyìís bayna al-qidda wal-fidda, tá a bá ma ìjọ òun ni mujtamawu Islam, òun yóò tó ní value. Àwùjọ ọjà àfọ ò ní value, tọ́ra àwọn tí ò ní mímà ni wọ́n ń jòkó lẹ́gbẹ̀ẹ́ àwọn mímà. Wọ́n jọ máa pe ogun náà láàfà, wọ́n bá ti ń pitọ̀ òun pòfẹ́tọ̀ akí àwọn ṣéèkì wa ti ń bọ̀ wá, òun jòkó. Ẹni tí ò kéwú náà, wọ́n tún láà kí àwọn ṣéèkì wa ti ń bọ̀. Ṣéèkì wa di mélòó? Èyí ń ní pé kí á gbìyànjú ká jẹ́ kí àwọn ọmọ yìí ọmọ túmọ̀ Al-Qur'ani tí wọ́n ké. Èyí ń ní ta ṣe lónìí ó fi wúlò. Bá a bá ti gbìyànjú àti yẹ kó máa túmọ̀ rẹ̀, yọ padà parẹ́, torí máa parẹ́ lérí èèyàn àfẹnú ọba máa túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wá kí Al-Qur'an, yóò jẹ ìyà. Kí mo pè é?
Yóò jẹ ìyà.
Yóò jìyà. Tọ́lá ẹni tó lálọ́ Kùránì gan, ìyà ló fi ké, ìyà ló fi gbà á, ìyà ló fi kọ́ wọn, ìyà lè gbà á, ìyà lè kọ́ wọn. Tí n bá ń gbà látọ̀dọ̀ Ọlọ́run ní wàhálà pẹ̀lú fìtínà ní fi ń gbà, kò fi rọrùn gbà á.
Àtàwọn máa pè ní wèrè. Ní bá ń gbà lọ́wọ́, wèrè ni wọ́n pè. Tó bá gbà tán, tí bá tún fún wa padà, tí ń pìrìsẹ́ǹtì ẹ̀, tí ń kà á, wọ́n tún ní ń kọrin. Ìgbà tí ń gba rìwáyà, tí ń gba wáhàyí alukur'an pẹ̀lú wàhálà ní fi ń gbà, wọ́n mọ̀ ní n ti ń ṣe titun dé bá òǹkálùkù pèsè. Bọ́bá gbà tán, tára rẹ̀ balẹ̀, tó bá fẹ́ pìrìsẹ́ǹtì ẹ̀ padà gẹ́gẹ́ bó ti gbà á, wọ́n tún máa wá ní ẹ̀wọ̀n kan. Gbogbo gbà tó bá ṣe wèrè ń tán, yóò máa wá kọrin. Ọlọ́run fi wá ní à èyí ṣe wèrè torí yìí ń bà nú jẹ́, èyí ṣe wèrè, èyí sì ṣakọrin. Àmọ́ fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ mi ni wọ́n fi ń pè ọ́ ní wèrè, ọ̀rọ̀ mi ni wọ́n fi ń pè ọ́ lákọrin. Wa ma anta bi ni'mati rabbika Bí majnun.
Bí majnun.
Èyí ṣe wèrè pẹ̀lú àánú tọ́lọ̀ ń ṣe fún wọn, èyí sì ṣe akọrin. Ìwà nábì bọ́yẹ̀ lẹ́yìn pé òjíṣẹ́ ìmí Ọlọ́run ọba iná ní ọ́. Gbogbo ẹni ọba ti wá gbà Sheikh Yahya, ẹni bá ti wá lóun fẹ́ jogún ànábì, tó fẹ́ jogún alukur'an, wọ́n pè ní wèrè o, torí pé ìyá ọ̀jẹ̀ débi tí ó máa rìn bí wèrè. Ó ti yé báwọn, yóò sì jẹ ẹgba ilé kéwú, yóò rí fìtínà, yóò rìn, yóò ṣe kídímà fàáfàá rẹ̀. Kíkí alukur'an yàtọ̀ fún tiléèwé. Ọlọ́léèwé, ọ̀sánwó léèwé rẹ̀, ọ̀darí dé, ọba tó ń dọ̀la ó tún lọ. Àmọ́ alukur'an, gbogbo ẹni tí ó bá ké tí ó sì mọ̀, ọ gbọ́dọ̀ fi ara ṣe wàhálà fún ni. Bẹ́ẹ̀ yẹn ọba fara gbolẹ̀ fún alukur'an, kur'an ò ní jòkó sí la. Bàbá wa mọ̀ tán, talukur'an dúró tán, àwa fẹ́ mọ ìtumọ̀ rẹ̀. Àwọn màwádùú tí wọ́n tó, tí wọ́n jáde lára alukur'an, àwọn ni wọ́n fẹ́ fi kí alukur'an ń jẹ́ hàn wá. Bọ́ọ̀bà ma alukur'an dáadáa, tó jẹ́ àfa alukur'an, tó jẹ́ ohun tafsir, tó jẹ́ onímímà, ó gbọ́dọ̀ ma nahawu, ó gbọ́dọ̀ ma zọrfu kọ́sìm, ó gbọ́dọ̀ ma balaga, ó gbọ́dọ̀ ma mantiki, gbogbo ó gbọ́dọ̀ ma falsafa, kọ́dà ó gbọ́dọ̀ ma adab, Ulumul Qur'an, ulumul hadith, mustalahul hadith, gbogbo àwọn ìmọ̀ yẹn, àwọn ulumu yẹn, àwọn ní wasila ila fahmil Qur'an.
Ulumul Qur'an. Masha Allah.
Alfalaku wa nujum ọgbọ́dọ̀ ma. Èyí wọn ni gbogbo ẹlòmíì tó lóun máa kéwú ní pèrè láàfà, ó ti di professor, ó ti di ustaz, ó ti di sheikh. Ẹnu falaku wa nujum òun ló gbé wọn ṣubú. Inú alukuran náà ló sì wà. Ìmọ̀ yẹn ni wọn mọ̀ ní baba alágége mà. Ẹni wọn wá mọ̀, wọn máa bá a jà torí alimariwo àdúwù Máa jahila.
Ma jahila.
So àwọn ìmọ̀ yẹn, ìyẹn gbọ́dọ̀ mọ̀. Tó bá mọ̀ tán, pẹ̀lú wàhálà ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sì lo ilham tó lóun fẹ́ ma gbogbo ẹ̀, tí ó bá lọ lé kéwú, yóò yí lérí ni. Bọ́ọ̀ bá ń lo ilham pọ̀ fẹ́ mọ̀ mọ́sọ́nbì kan Ìpẹ́rù ilham, ẹnìkan lóun fẹ́ ma kéwú, wọ́n wá ilham kí ta ló fẹ́ jọ? Ó lóun fẹ́ jọ sí Adam. Ọ yà wèrè ni. Kò sí ilham tó lè lò tó wá lè dàbí Sheikh Adam. Ọlọ́run nìkan makhsusu ni Maulana Sheikh Adam, mawhubun makhsusun wa makhsusun. O ti bá wa matibuun, ẹni Ọlọ́run kàn dá, ọ dá asàlẹ́sà, ọ wà gifted iná ní Sheikh Adam. Ẹnìkan ò lóhùn, ẹnìkan ò gbọ́dọ̀ lóhùn ó tó, o gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Bọ́ba ló tó ò lè tó, bó lóò ní tó ò lè tó, bó ló ní mà bí rẹ ò lè ní, bó ló lè ní ò lè ní. Kò sí ní tó lè mà tó tó Sheikh Adam. Ẹ wá wo ìyà tí Sheikh Adam jẹ láyé. Baba Sheikh Yahya, kí ló mú Sheikh Adam jìyà? Èrí mímọ̀ wọ́n jìyà ké, wọ́n tún fi ìyà kọ́ àwọn tí wọ́n fẹ́ kọ́. Wàhálà ni wọ́n fi ké tí wọ́n fi mà, wàhálà ni wọ́n fi gbé sí àwọn tí wọ́n fẹ́ gbé sí la. Gbogbo àwọn tá à ń dákọ lónìí, Professor Isa Alabi, ẹ wò ṣáìrò Afrikìá, gbogbo àwọn tí wọ́n láwọn ma orí kọ lónìí, wọ́n fẹ́ jọ wọn. Gbogbo orú àbá ṣáìrò yìí, ọmọ Haruna Rashidi, tẹ́ ẹ bá bí wípé ta ló ń lé lọ, ta lọ fẹ́ jọ, kì í sọmọ alárúbáwá ní wí. Torí Professor Isa Alabi, wọ́n dìbẹ́tì ní Saudiya pẹ̀lú àwọn ọmọ alárúbáwá, òun ló gbé fọ́ọ̀sì ọ̀là ọmọ alárúbáwá mọ́lẹ̀, ọmọ Sheikh Adamu ni. Ní Malaysia ó gbé fọ́ọ̀sì. Tábà bí wọ́n pé ta lọ fẹ́ jọ, Isa Alabi wọ́n fẹ́ jọ. Tábà bí Ọlágúnjú pé ta lẹ fẹ́ jọ, tí wàhálà fi pọ̀ tó bá yẹ pẹ̀lú orin, ṣé wo bàbá Isa Alabi wọ́n fẹ́ jọ?
Isa Alabi, bàbá Isa Alabi tá a wá wí pòfẹ́sọ̀ yìí, talẹ́ni tí ó fún wọn ní mímọ̀ yìí tọ́lọ́hún fi ṣe gàrí tíra ẹ̀? Mọ̀lánà Sheikh Adamu lódìdí ló gbé fún wa bẹ́ẹ̀. Ẹ bàbá wa ẹ pòfẹ́sọ̀ Baki Jabalul Balaga, gbogbo ẹni bá lóun ma balaga láyé, gbogbo àwọn ọmọ mi ọ̀yà balaga ń hó lérí tiẹ̀ ní mo ti dúró òun àjùmọ̀ntìkì yìí máa dààmú rẹ̀ ni. Tẹ́ bá bí pé ta lọ fẹ́ jọ, yóò lóun fẹ́ jọ Jabalul Balaga. Kẹ́yì tó dọ́dọ̀ àwọn yìí ń ẹ múra o, kẹ́ ẹ tó lépa bá àwọn yìí ń ẹ ṣiṣẹ́ gan o, iṣẹ́ díẹ̀ kọ́ o. Bí wọ́n ti wá tóní àti Professor Isa Alabi àti bàbá wa Jabalul Balaga, wọ́n tún wá ń sọ wípé ojú ẹsẹ̀ Sheikh Adam àwọn ò tí ì mọ bí wọ́n gbẹ́sẹ̀ sí dòní. Kátó wá ní Professor Hamza, wọ́n sọ Lárúbáwá, ẹrù kọ́ ọmọ Lárúbáwá ni wọ́n bá tún ṣe èbó, ẹrù pẹ̀lú èbó wọn bí wọ́n sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wo bí wọ́n ti pọ̀ tó. Sheikh Adam ẹ̀yọ̀ kàn yìí làáfà gbogbo wọn. Gbogbo wọn wá ní àwọn ò tí ì bá tòun ti gbogbo tọ́lọ̀ ń fún àwọn. Ìyà yẹn ni Sheikh Adam jẹ, wọ́n fi yà ké, wọ́n fi yà kọ́ wọn. Ok, ṣé mímọ̀ tí Sheikh Adam mọ̀ àbí àníyàn wọn kí mo fẹ́ kí gbogbo ọmọ ìlú mi, ìran mi, mo fẹ́ kí wọ́n dà fà kí wọ́n lépa bálábáwá sóun lọ fa ogun tí Sheikh Adam fèsì láyé tí tó ń fèsì lẹ́yìn ikú wọn ni, àbí kí ló fà? Ìmọ̀ fẹ́ sọ̀kalẹ̀ sí ni. Ṣé èèyàn máa ń ní mà kọ́dẹ̀ ní ìfẹ́ fi pamọ́, mo fẹ́ fi ṣàánú àbúná òjìǹsí, ìfi ṣàánú àwọn ará mi, àwọn aláwọ̀ dúdú, torí àwọn funfun kábùkù bá dúdú, mo wá fẹ́ gba dúdú lẹ̀ lọ́wọ́ àwọn funfun, kí wọ́n lè dúró pẹ̀lú funfun, kí funfun fara balẹ̀. Wàhálà tí Sheikh Adamu ṣe láyé nu, wọ́n dẹ̀ gbé àmánà yẹn, wọ́n dẹ̀ rí àmánà yẹn pé 40 ọdún fún wọn fi lọ. Lásìkò wọn náà lọ́mọ akéwú dalẹ̀ wọn, àsìkò wọn lọ́mọ akéwú sàsí wọn, àsìkò wọn lọ́mọ fẹ́wúfẹ́ kún ó kú kó wọn lè gba dáwúlà. Ó wá ṣe wàhálà bẹ́ẹ̀, gbogbo wa la rí bí Sheikh Adamu ti rí kún ó tó lọ. Gbogbo àwọn àfa àsàmánì wọn táwọn ń jẹ mẹdẹmẹdẹ tí wọn ò ṣe wàhálà bẹ́ẹ̀, gbogbo wọn fresh, Sheikh Adamu fresh pẹ̀lú wàhálà àtà bàbá ń wípé á torí kí ilé ẹnì kọ̀ọ̀kan yín, ilé àwọn bàbá yín wọ́n má dàhòrò, kógun àwọn bàbá yín wọ́n má di tí wọ́n má ta tíra, torí ẹ̀ ni mo fi ṣe wàhálà. Ẹ wá wo bí mo ti kù lérí kí oníkálukú lè rí báyìí ilé àwọn tó bí yín. Mọ̀lánà Sheikh Adamu wa kú tán, eré ogun ni wọ́n kú sí. Eré ogun ọ̀hún ní baba Mudiru wa jogún ẹ̀ mọ́ ààyè tí wọ́n jẹ́ khalifa rẹ̀. Baba Mudiru jẹ́ khalifa fún Sheikh Adam. Ẹni tí ó bá sì jẹ́ khalifa ni ogun tí torí kèye ṣe lé kéwu markasi nìkan sí Adamu filẹ̀, wọ́n fi ogun kalẹ̀ kún torí wọ́n kú lérí ogun ni. Baba Sheikh Adamu yìí ṣẹ́ ogun tí wọ́n fi lọ, wọ́n yìí ṣẹ́gun tán. Ẹlòmíì lé ní tí Adamu wá ṣẹ́gun tán, ọkẹ́rú ọkẹ́rú wọn ọkẹ́rú kẹ́rú, wọ́n ṣẹ́ ogun kù sáàyè náà. Ẹni tí ó wá tí ó fèsì ogun ni òun ni baba Mudiru tó jókòó yìí. Eré ogun ni baba náà wá wà fáá láti 30 ọdún àti mẹ́ta yìí òní. Ọ̀rọ̀ Alukurani náà nù o, torí tó bá jẹ́ pé ọ̀ndà àtiwé ni, ogun yẹn ò ní tó báyìí. Tó bá yẹ kó lè wé ni wá, ogun yẹn ò ní tó báyìí. Tọ́lá ẹni tí ó ti di mínísítà yóò ti lọ àyè mínísítà, ẹni tí ó lọ ẹnjìníà, ẹni tí ó lọ òṣèlú, òǹkálùkù ó ti wọ́n ti gba kó wá ó ti gba tiwọn lọ, àyè bẹ́ẹ̀ kọ́. Àmọ́ eré mímọ̀ yìí tí nǹkan kan mi ò là ni wọ́n gbé kalẹ̀, ogun ti wà ń bẹ̀. Ogun ni bàbá náà wá ń jà títí dòní. Kọ́lọ̀ mọ́sàájì kí bàbá náà jẹjà.
Àmín.
Wọ́n sì ṣẹ́ ogun.
Àmín.
Àdúrà táwọn ọmọ kí wọ́n máa ṣe fún wa nù ni.
Àmín.
Ká sì máa fi bàbá lọ́kàn balẹ̀ wípé anta minal muntaziri, inú àwọn tí ó jẹjà ní bàbá Lágége wà. Gbogbo èyí tẹ̀ ń rí tí ń ṣẹlẹ̀ yìí, àdánwò ni, wàláhì àdánwò ni. Torí Sheikh Adamu ọ̀rajà ń ti ń ṣẹlẹ̀ yìí kalẹ̀. Báyìí kọ́ bá arajà rẹ̀ kalẹ̀ ni, ó ṣe ṣe kókun yìí ọmọ tó báyìí. Torí al-mu'min al-mujarrab, ẹni Ọlọ́run bá fẹ́ tó ṣe é dáa, inú tá a fi máa kó ṣe é dáa, òun náà ní nǹkan rẹ̀ tó bá tóbi, Fìtínà ọ̀pọ̀ fún nǹkan náà lérí pé a fẹ́ wó, a fẹ́ dà á wó, àwọn ọ̀tá kan dú èyí o. Àmọ́ gbogbo ogun tí ń ja mùdírù láyé lónìí, alaharibu dàkìlíyà.
Ogun náà lé ní.
Ogun nù lé òun ní ń ja baba Lágége. Ọwá sí ní tí ọmọ kéwù gidi tó sì nífẹ̀ẹ́ wọn tó sì lóyà, àdúrà ló yẹ ká máa fi ran bàbá náà lọ́wọ́. Ẹni gbogbo ń tẹ́rí tí ń ṣẹlẹ̀ nísìnyí tẹ́yìn náà ń wù ú. Fúnra Ọlọ́run ló fi ọdún yìí ṣe ọdún túbla sàráìr. Ó ti ọdún yìí ó fi ṣe ọdún túbla sàráìr, ọdún tí mo fẹ́ tú gbogbo àṣírí tí ń bẹ nípamọ́. Ọlọ́run fọdún yìí ṣe. Ó tú wá tú àbí òtú kó wá náà ti mọ bí ogun ti ń wá, àmọ́ bí tí nǹkan ti lọ́pọ̀ mọ́ nǹkan, àmọ́ bí gbogbo ẹ̀ ti so kọ́ ara wọn, àmọ́ bí pírọ́blẹ́mù ti ń wá, àwọn èèyàn náà sì mà. Àmọ́ kó wá ìpín méjìlá pín sí. Ìpín alákọ̀ọ́kọ́ làwọn tí wọ́n mọ̀ tí wọn ò ní agbára àti sọ. Ìpín ẹlẹ́ẹ̀kejì làwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń sọ bá mi, torí wípé àwọn náà ń bẹ nínú kówó. Inú àwọn tó máa tí ò lágbára àti sọ nínú ẹ̀ làwọn yìí wà. Bá a bá bẹ̀rẹ̀ sí sọ gbogbo eléyìí nísìn, wọn ò ní pa àwọn jákùmá náà ní ń dàrú. Sáwà là ń dàrú, àbáwọn ni wọ́n fọwọ́ ara wọn da nǹkan ara wọn rú. Níbo wọ́n ti ṣe bẹ́ẹ̀? Ó wá jásí wípé àánú bàbá náà máa wá séèyàn. Bàbá Sheikh Yahaya, àánú bàbá Mudiru ń séèyàn. Bàbá Mudiru ò ní ẹnì kankan, la min dakhil wala min kharij.
Àti inú ilé àti ta.
Mudiru ò lẹ́nì kankan, òun ni kánà lórí rẹ̀ lẹ́yìn Ọlọ́run nìkan. Ó tó káànú Mudiru ó séèyàn. Bàbá yẹn ò lẹ́nìkan, òun ríra rẹ̀, bàbá náà rí rẹ̀, ó sì rí Ọlọ́run tó dáa tó gbé sáàyè náà. Ẹni ẹlẹ́ẹ̀kẹta tí bàbá wọn ó rí, òun ni bàbá tó bí wọn, táwọn ẹni Ọlọ́run kì í kú, wọ́n yẹ páláyè ni wọn, tí Sheikh Ádámà náà rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀, tó sì mọ̀ pé eré àwọn náà ni Habibu fi ń jẹ ìyà tí ń jẹ yìí, eré mi náà ní fi ń rí ìnira tí ń rí, eré mi náà ní fi ń rí fìtínà tí ń rí. Àmọ́ bàbá Alágége á máa sọ fún wọn pẹ̀lú àyà má wulẹ̀ ká tọ́lọ̀ ní waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun.
Kana rabbuka
A máa ṣe apá kan fún apá kan ní fìtínà. Àwọn tá a jọ bí yín, á ṣe ń fìtínà fún ọ, á ṣe aṣọ ara rẹ ní fìtínà fún ọ, ọgbọ aṣọ máa kéwú bàbá rẹ ní fìtínà fún ọ. Atasbirun, ẹ yà ṣe sùúrù abẹ́ ẹ̀ ní ṣe sùúrù sẹ́pà wọ Ọlọ́run ò ṣe é dání. Bàbá náà ti wá ṣe sùúrù, wọ́n sì ti gbọ́ yé, wọ́n ti gbọ́ Ọlọ́run yé, wọ́n sì gbọ́ ànábì yé, wọ́n sì gbọ́ falsafa Sheikh Ádámù yé. Ike bí tó fẹ́ jòkó sí yìí o, ogun kan ò ní tìta wá jà ọ́ o, inú ilé ogun ti máa jáde o. Ọba yìí ti ń jáde ńbẹ, fatawakkal ala Allah. Bàbá Lágége ọ̀lẹ́ nìkan, ọ̀sọ́makéwù kan tó lè wí pé òun ni òun wà lẹ́yìn bàbá Lágége, kò sí. Mélòó gbogbo àyè lè ṣe ìwọ̀n báyìí tá à ń ṣe yìí náà kọ́ ló di sọ lẹ́nu yìí.
Ní wàhálà wa pọ̀.
Ló di wàhálà yìí. Ẹlòmíà ní ṣe fámìlì rẹ̀ ni kí lọ́ọ̀kan tí wọ́n ń bẹ̀ ẹ̀ kì í ṣe fámìlì wa. Gbogbo àná kọ́ ni fámìlì ànábì. Bẹ́ẹ̀ yẹn bá sì bú ànábì nísìn, alẹ́ ló kópa. Àyè ṣe fámìlì ànábì, àmọ́ máa kéwú ànábì àlùmọ̀ rẹ̀ ni wa. Àyè sì ṣe lárúbáwá. Alẹ́ má jẹ́ fámìlì Sheikh Adam, ká má jọ fámìlì baba Mudir, àmọ́ ọmọ kéwú wọn là wa. Inú wo lè dùn káfa àwọn ọmọ ríru fìtínà tí bàbá náà ń rí, káwa dákẹ́. Àmì èyí tèmi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run báyìí tí mo sì fẹ́ kọ́lọ́run wọn gbọ́, òun ni wípé irú bí wọ́n ti ṣe bàbá Lágége yìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́run, bẹ́ẹ̀ ni kẹ́yìn kó àwọn náà rí.
Àmín.
Àwọn náà gbọ́dọ̀ sàmí, wọn ò gbọ́dọ̀ má sàmí rẹ̀, torí dáadáa ni wọ́n ń ṣe fún bàbá Lágége yìí. A wọ́n ń ṣe dáadáa fún wọn dédé ntí kó wá ń ṣe fún Mùdírù lónìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́hún bóun náà bá lọ tán, bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ó ṣe fún ẹ̀yìn rẹ̀.
Àmín.
Wàláhì, bẹ́ẹ̀ lọ́lọ́hún ó sì ṣe.
Àmín.
Ah, tó bá yẹ pé dáadáa náà ni, kò nídìí ká búra, kò nídìí búra. Tó bá yẹ pé dáadáa ni, ìwọ sá sàmí, àmì ni ó ṣe pé dédé bó o ti ń ṣe fún Mùdírù lẹ́yìn tí bàbá ò sí ń bẹ̀, gbogbo ń tọ́ ń talù àti gbogbo ń tó ń rorò àti bó o ti fẹ́ kí ọ̀rọ̀ wọn rí, Láì dánú ẹ̀mí rẹ dédé bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ó ṣe lẹ́yìn tiẹ̀ náà fáwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ lọ́lọ́hún ó sì ṣe. Ẹ bá ń ṣe àmín.
Àmín.
Mọ̀lánà Haruna Rashid Babalágége ò ní ẹnìkan o, ó ti bá wọn lẹ́nìkan o lẹ́yìn Ọlọ́run o. Àmọ́ gbogbo àwa tá à ń jẹ́ ọmọ kéwúre, gbogbo bí a bá wà ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Masha Allah.
Torí ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan ni wọ́n ń pè ní fìtínà. Ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan ni wọ́n ń pè ní mùsíbà. Ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan wọ́n ń pè ní àgbákò. Fìtínà tí ò ṣe sá fún, mùsíbà tí ò ṣe yẹ̀ fún, tí ò ṣe sọ pé yẹn ṣe má. Bàbá wọn ò sì lè sọ pé òun ò ṣe má torí àdéhùn tó gbé pẹ̀lú bàbá tó bí wọn. Kò gbọ́dọ̀ pé òun ò ṣe má, tọ́ra àdéhùn wọn ni pé ń ṣiṣẹ́ rẹ tẹ́mi ní òfin kú láyé. Ibi tó bá dé ń bá ọ gbé débi hádàfù ẹ, ibi tó ń gbé lọ, wọ́n sì ti gbé débẹ̀, wọ́n gbé débẹ̀.
Alhamdulillah.
Wọ́n ti gbé dé jámíà, ó tún kù. Àmọ́ kó wà náà ló bí ma. Ayé ọmọ wa wo wípé kọ̀tán àà ibẹ̀ nígbà náà pé kínní iná kọ́ òun ẹ̀ arí lóòótọ́, arí lóòótọ́, àmọ́ ń tá arí ń bẹ̀ ń dédé bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì fẹ́ yìn kó wa.
Allahumma àmín.
Èyí ò ti da báwọn kọ́ sàmì èyí ò báwọn.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.